My beautiful and amazing people, still on justice for Mohbad. No justice, no peace. No be small thing o. Finally, finally, it is so very obvious and a doctor don confirm am say Iya Mohbad is autistic patient and they are taking advantage of her vulnerability because of her condition. Una remember when Karimo come out talk am say e got to a point where if Mama Mohbad come visit Mohbad when Mohbad still dey alive, say Wunmi dey slap Mama Mohbad. Like she said it on a different occasion. So many people no believe, but with this now, una go come to understand say Iya Mohbad is really going through a lot and she needed our prayers, because e really baffle so many people say at a point she came out and said a lot of things, and autistic patient na person wey be say e dey hard to relate, relationship, as in e dey hard to relate with people and things around. And they already know Iyabo Ojo and Wunmi Cynthia Adebanjo already know the situation of Iya Mohbad, and as such they are using it against her, because e dey unusual or normal say a mother wey come out come talk say make the whole abiyamos make dem help her fight for justice for her son. All of a sudden, she don come come out again say she don forgive Wunmi Cynthia Adebanjo, say anything wey she don do her, say she don forgive. Just like that. After which people don dey applaud her say her eyes don clear, she don dey see the truth from the point wey others dey see am. Just like that, she come come out again, come dey talk another thing. Na now we come dey realize that thing wey Karimo talk say Iya Mohbad is really going through a lot. She has something that is a challenge to her that Wunmi and Iyabo Ojo are using to hold her down, which is being the autistic patient. My people, make una come, make una come hear from a doctor as e give proper analysis on wetin Mama Mohbad really dey pass through and why we really need to pray for her, why she needed us now more than ever before. We know she has really done a lot, but I don't think it's her fault, because that very thing wey dey worry her right now, omo, no be small thing, no be small thing at all at all. Wunmi is really, really something else. Make I no take much of una time. Make una come, make we follow hear from the horse's mouth. But before then, I still remain una humble girl Rekis. I no dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Tó jẹ́ fáfáfáfáfá kò ní wà, kò ní máa fìdí ti Wùmí ní ẹni tí wọ́n sọ pé wọ́n pa ọmọ ẹ, lẹ́yìn tí wọ́n sọ pé ọmọ àlè ló tún gbé fọ́mọ ẹ, báwo ló ṣe máa fìdí tì í? So mo believe pé nǹkan tó ń ṣe ya Mohbad àti àtẹnujẹ wọn ló gbé débi tó dúró yìí. And then mo fẹ́ sọ eléyìí fún Mummy Yeti àti Madam Jibe. God will bless you. God will bless you. You people are mothers and you are true mothers. This is what I want to tell you. Jerry, when you go to anywhere, tẹ̀rí táwọn kan block yín àti wọ́n sọ̀rọ̀ sí yín ọ̀tún ọ̀gbà nǹkan tẹ́ ń gbọ́, don't be afraid at all. There is what we call self-esteem. Eh? Self-esteem yín òní wọ́n fẹ́ work on. They want you to feel less of yourself. That's why tó di pé wọ́n máa ṣe pé they are afraid of your presence. Your knowledge is a threat to them. Bẹ́ẹ̀ ṣe máa analyse nǹkan is a threat to them. Wọ́n máa wò pé ìwé ìyẹ̀wò kan lẹ́ni yìí gan. Wọ́n máa wò pé ẹgbẹ́ wá gba bí ẹgbẹ́ wá gba àyè àwọn ẹni. So àwọn tí wọ́n bá ti lọ́pọlọ dáadáa yẹn, tí wọ́n mọ bí wọ́n ṣe máa ronú tó kókó fẹ̀.
Wọn lọ, ẹ̀rù máa máa bà wọ́n, and that is what is happening. So don't feel less at all. Don't give a F about anybody tó máa block you. You understand?
Vengeance, thank you so much. Madam Yeti, I just want to support Vengeance. Ṣé rí gbogbo most of the platform tá à ń lọ, àwa tá à ń lọ bẹ̀rẹ̀ gan gbọ́n jù wọ́n lọ. I'm telling you.
Exactly.
But because of the situation tó wà nílẹ̀ pé kí àná àti ẹ̀ráyè sọ one or two things. Like me now, everybody knows I'm a consultant cardiologist and I'm 60 years old. Mo ju virtually everybody lọ. But when you want to chip in some words of some words.
Mr. Wale. Dr. Wale, ohun yìí ló dàbí ohun ọ̀tá 30 ọ̀gá.
Ẹ ṣe gan. Àti fakiri bọ̀ sí.
Wọ́n lògùn ni.
Let me tell you, I was advising Papa Rihanna on some issue, And Papa Rihanna was like, he was full of himself.
Èmi gan wo 70 lọ́ọ̀kan.
And I told him off. I talked to you, I talk, ṣé mà àwọn èèyàn máa ń fi pé analysis ẹ fẹ́ gbé wá, ẹ ti high to level tí wọ́n wà lọ. So ẹ bá ti ń bọ̀, they don't want to see you.
That is it.
They don't want to see you. They want to block you because èyìnbó àbí level yín ti ga ju tiwọn lọ, reasoning yín ti ga ju tiwọn lọ. So kí lẹ fẹ́ gbà yín láàyè fún? So èèyàn ló máa wò pé mo ti ní reasoning tó ju platform yìí lọ, let me leave this platform, let me go to where my reasoning can match them.
Mr. Wale, you are a good man.
Ibi tí a lọ, a fẹ́ràn
Mr. Wale, Mr. Wale, you are a good man. Mo love idea yẹn.
But I don't know, I don't understand.
So many platforms tí mo dẹ̀ wò pé wọn ò fẹ́ gbọ́, I left them.
Mr. Kunle, Mr. Kunle, mo ẹ̀gbọ́n bínú, mo fẹ́ sọ nǹkan kan lórí ẹni tó bá jáde, tó bá fẹ́ sọ̀rọ̀ pé kán má pa wọn. Ṣẹ́rí stage táwa yìí, Lagos State government cannot do chinchin anybody. That Aloba family, even Wunmi family, nothing should happen to them. They cannot do anything now because ọwọ́ wọn ti kó handcuff tí wọn lọ́wọ́. And secondly, nípa ya Mohbad, nípa yeah, well, the whole world eyes is on Lagos State.
We are all watching
The whole world eyes is on Lagos State. Ẹ máa kó ṣe ní tẹ́ bá ń sọ pé wọ́n ń bẹ̀rù àwọn tó ní kinní ò ní lè jáde. Ẹ fún wọn confidence tó kọ́ lè jáde.
Madam.
Nǹkan tó yẹ ká máa sọ nìyẹn.
Madam Yeti, Madam Yeti, Nigeria is not abroad.
Ẹ wo ẹ
Tẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. I remember one time tí à ń fa wàhálà kan lọ́yọ̀ọ́, I think I went to see Aláàfin. Aláàfin wa sọ fún ọ̀yá lọ́jà yẹn pé tí ọmọ ìta yẹn bá ti ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má dúró dè wọ́n o, torí lẹ́yìn ẹni tó bá kú la máa máa ṣọ̀fọ̀. Àwọn ìyá lọ́jà bọ̀ tá ní Aláàfin ló ń kanrin mọ́ wọn lápá kọ́ máa ṣe tó wù wọ́n. He has spoken the truth because ẹni tó bá ti kú, ó ti kú.
Bẹ́ẹ̀ ni, máa já máa sá ni.
Ẹni bá ti kú ti kú. Nǹkan àmú gọ́ọ̀mẹ̀ntì tá la fẹ́ rí mú ẹ tó pa Délé kí wá ṣáà rí wọn, tó pa Bọ́lá Ìgè ṣáà rí wọn ni. Ẹni tó kú ti kú, wọ́n ti bà case jẹ́. So everybody náà máa ma láì lò sẹ́rí á ní arógun másà, ọ̀lẹ ọkùnrin ni wàá ṣùgbọ́n ojú ogun, wàá tún padà kó lè já tijọ́ míì. Sẹ́rí nǹkan tá a ránṣẹ́ yìí, á jẹ́ ká máa rọra máa gbà lọ́wọ́ wọn, á gbá kínní yìí. Ẹni tó ju ìyá èèyàn lọ bá, ẹni tó ju bàbá èèyàn lọ bá ìyá èèyàn sùn, ẹ wá lè fẹ́ kọjú ìjà sí. Ṣé kò ní na bàbá
Ṣe rí ọ̀rọ̀ Bọ́lá Ìgè àti Délé Gíwá, there is no social media. Ṣe rí àwọn kankan wà, everything we are and gbogbo ẹ̀ ń wà open to everybody. Ìgbà Bọ́lá Ìgè àti Délé Gíwá, we are talking about 80.
Màmá, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ má lọ bẹ̀ yẹn. Jẹ́ sọ nǹkan fún yín. Social media ti wà ńgbà tán pa ọmọ yẹn nínú lagbos lẹ́kọ̀ọ́. Social media ti wà ńgbà tí dókítà kú lórí kinní, ọmọ kan kú lọ́yọ̀ọ́ tó kú ní yunifásitì, ní aku yunifásitì afẹ́ kinní yunifásitì.
Èèyàn kan náà ló máa ṣe example.
Ọlọ́run kàn ní kí orí ti bọ́ yìí ká béèrè fún ìdájọ́ ni. Ọlọ́run kàn yàn ní àkàndá kan táwọn ènìyàn ó jà fún ni. Àmọ́ ìyàtọ̀ ti tún kú lẹ́yìn ẹ̀.
Ó yàtọ̀.
Èmi náà gbà sí yín, Mr. Wálé. Mo gbà sí yín.
Àmọ́ ìyàtọ̀ ti kú lẹ́yìn ẹ̀.
Mr. Wale.
Ilé ẹjọ́ ò ní bá wa gbọ́ Fún èèyàn kan ni.
Èèyàn kan náà ló máa ṣe example. Èèyàn kan ló máa ṣe example.
Evidence nílé ẹjọ́, evidence ní ká máa kó jọ. Ilé ẹjọ́ ò ní gbọ́ pé wọ́n ṣàṣe èèyàn kan ni, wọ́n ṣe gbá kan ni. Evidence tá a bá ní ni ká máa play.
Èyí tí mo sọ tẹ́lẹ̀ sọ yẹn.
Mr. Wale ṣe.
Ọlọ́run ló ń ṣiṣẹ́. Darí bàjẹ́ ní kò sí media yẹn kí n sọ fún yín. Tọ́lọ̀ bá fẹ́ jẹ́ kó rí iṣẹ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n á ṣe. Àwọn dákẹ́ media náà tún pẹ̀lú, ṣùgbọ́n Ọlọ́run èmi mọ̀ pé òun ló ṣiṣẹ́ yìí.
Ó lè fi dédé ibi tẹ́ pé gbogbo àmà gbogbo fọlọ́run. Àwọn olótìtọ́ àti olódodo láti
Bẹ́ẹ̀ni.
Orí bọ́ yìí fẹ́ jà láti fa stop gbogbo orúkú báyìí ni. Ṣé media wa ń gbà tán mú wa ní ni tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́.
Wọ́n ti gba owó ní, wọ́n ti gba bọ̀dé yìí.
Ok, wọ́n ní ẹni ìyá Mohbad ò mọ nǹkan tó ń ṣe. After tí wọ́n lọ sí court, tó ń tọ́nà fẹ́ sí Mohbad, tí judge ní bàbá Mohbad is the head of the family. After yẹn ni ìyá Mohbad tí Wùnmí tó kàn tó sọ fún ìyá Mohbad tó lọ kó ẹrù. Ṣó yẹ kí ìyá Mohbad ṣerú ẹ̀?
Madam, autistic ni ìyá Mohbad. Ṣe ibi tí a bá ti dorí ẹ̀kọ́ báyìí ló wọn máa lọ. Autistic ni, is an autistic person. Ẹgbẹ́ nǹkan kankan, ẹni tó mú bàbá Mohbad wá sẹ́kọ̀ọ́, tánjọ gbé, tánjọ fẹ́ ya Mohbad, explain everything kó tó di pé òun lọ kọ́lé sí ẹ̀kọ́rọ̀ lábúlé Ẹ̀gbá, bàbá Mohbad lọ Kòròdú. He explain every damn thing. Ó ní ìyá Mohbad yẹn, òun ní bàbá Mohbad, ó ní òun ló dá wàhálà lẹ̀ sáwọn láàrin because he's an autistic person. Kò á mọ̀ pé autistic gan ni. Ó ní tẹ́ bá ti gbé sí létí báyìí, ìyẹn ló sẹ́rí á ti mọrú èèyàn tó jẹ́, wọ́n á ti kó ọ̀rọ̀ sí lórí kó tó lọ.
Dr. Wálé, mo agree pẹ̀lú ẹmọ tí fẹ́ sọ́ọ̀sì. Tẹ bá rí pé pàtàkì ní ìṣẹ̀lẹ̀, á ní òun ló jà mọ̀ pé wọ́n gun pa ẹ bàbá ìwọ ló lọ́nà. Ó gbàdí yìí aṣọ jí aṣọ.
Ìgbà mi.
Òun kan ló kó bá wọn. Ẹ jẹ́ sọ fún yín, òun kan ló kó bá wọn.
Olóńkó bá wọn. Ṣe mọ̀ pé ibi ọ̀rọ̀ ẹ̀ láti wá ròótọ́ ńgbà tó sọ pé bàbá Mohbad ló ní kán wá gọ́mọ lọ́bẹ̀ẹ́ nulẹ̀? Ṣe mọ̀ ibẹ̀ láti mọ̀ pé òkè ó ti ń jọ tá a fẹ́ pé wọ́n gún gẹ̀ yìí lọ́bẹ̀ ìpani pẹ̀lú ọbẹ̀ mákàjẹ́ tí àwọn kìíní sọ. So a ti understand pé ìyá yẹn, àwọn ọ̀rọ̀ míì sẹ́ni tó bá ti kó sí lọ́pọlọ, òun ló ń sọ because he's an autistic person. Ìyá ó yà, tẹ bá dé bí ẹ má gbà nǹkan báyìí ní kẹsàn ó, ibi tó máa dúró sí nìyẹn. Ok, ẹni tó lọ kóòtù tó ń pé tó ń bá yẹn jà wà lójú ogun, òun pa àwọn èèyàn ọkọ ẹ pé ṣé ẹ máa wo máa yìí kó máa ṣe báyìí ni? Ṣé ẹ understand? Ṣé kí máa yẹn wá máa wò ó kó máa gba justice fọmọ ẹ, ìwọ tó ń pa ẹbí ọkọ ẹ tó ti fílẹ̀ là for years, ẹ dẹ̀ rí i pé kíní ṣe dẹ̀
Bọ̀ ṣé òótọ́ ni kó fẹ́ fẹ́ nǹkan sí bàbá Mohbad lára ní quest?
Yes.
Ó possible o, ẹ má ti tàn yín o.
Ó possible tó bá ti fún un.
Nǹkan tó fún
Ẹ sọ kí la wá kí ni Kàrímọ́ wá ń command wa kó lọ bá kí ìyá Mohbad sọ pé
Ẹ gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn.
Wọ́n máa tún ní ẹ fílẹ̀.
Ẹ gbàgbé ọmọ yẹn jàre.
Sẹ́rí Kàrímọ́ tó ń command wa, ẹ̀gbọ́n, sẹ́rí Kàrímọ́ tó ń command wa, etí Kàrímọ́ fẹ́ ṣe ni pé ó fẹ́ enter sí bàbá Mohbad lára. So he's looking for always tó máa fi enter ní pé náà bá ṣe òun fẹ́ ṣe bí ẹgbọ́n fẹ́ parí ìjà. So àwọn yẹn fi ọ̀rọ̀ Kàrímọ́ náà, ọpọlọ ẹ̀ kéré, ẹni tó pọlọ ẹ̀ tó pín sí méjì.
She want to be control freak.
Àrí comment wọn tútù wọn gbóná. Ọlọ́run ló máa tì wọ́n dànù. Ọlọ́run ló ní ìdájọ́ gbogbo wa.
Wọ́n ti fẹ́ ni wọ́n lọ já rubbish tó ti lọ sọ̀rọ̀ wèrè lórí burúkú lórí pé èèyàn support Kàrímọ́. I don't know why. Ṣé èèyàn kan ló mú mi wá sí TikTok ni? Ẹ̀yin lẹ́yìn máa control mi pé ṣe kan yìí.
Sister Yétí, ẹ bá wọ̀ rí etí ògbọ́n yìí kì í inú ò lè bàjẹ́ o.
Wọ́n yẹn ń sọ̀rọ̀ ẹ̀ yẹn. Àwọn èmi kẹrin mi máa ń like kọ́ máa káwọn èèyàn máa, ìwọ tó bá fẹ́ bá mi jà má pẹ̀lú.
Praising, yeah.
You understand? Tó bá fẹ́ bá mi jà, mẹ́sàn orúkọ mi, go straight kájọ fèsì ẹ̀. Bọ̀ǹkan yẹn ti ń di nǹkan ìkùnsínú táwọn kan ti ń ṣe bí pé kinní kan so.
Envy ni, envy ni, ìlara ni, ìlara ni, ìlara.
Ọba arọ, ọba arọ, ẹ má kó wọn jẹ.
Fa ènìyàn.
Ọmọlọmọ ló já gbégúndé.
Ẹnjẹ́ àti sísọ wọn ò fẹ́ gbóhùn yàn.
Ìlara ni. Ẹ wo ohun yẹn máa ń tẹ́tì wọn.
Ẹ ó máa tẹ́tì. Ọlọ́run ló fún mi, Ọlọ́run ló dá mi.
Ọpọlọ yẹn máa ń tẹ́tì wọn.
Àtàbí tèmi bá yé títí yín.
That is it. Wọ́n wà.